Kí ni? Suspend kí ni? Wọn ò bí òun gọ́dá kó suspend yẹn. Ṣé mo pé owó tani kó suspend yẹn? Ṣé mo pé èmi ló fẹ́ fún lówó yẹn ṣá? Èmi mo fẹ́ lo owó yẹn nírọ̀lẹ́. Kí ló dé ṣe fẹ́ pa wá ni? Ṣé fẹ́ báyé wa jẹ́ ni? Ṣé ó ní kẹ́ wá ràn wá down ni?
Baby, calm down.
Baby òfò ló ń baby mi. Don't even go there.
Arábìnrin, sórí burúkú ò fẹ́ jẹ́ tiwa àtàwọn mọ̀lẹ́bí ẹ̀. Ẹ máa gbà mí kẹ́ ẹ jọta ló ń jẹun tájà ń jùrù. Àwọn olórí kan máa jó lọ pé wọ́n ń wá yẹn. Jọ torí Ọlọ́run, mò ń bá àbúrò mi sọ̀rọ̀. Ìwọ gbẹ́nu ẹ wá bí ẹnu apẹ̀rẹ̀, ó ń sọ kàtìkàtì, ó ń yá wẹ̀rẹ̀ ni. Eléyìí máa ṣe eré ká máa gbà mí kẹ́. Tó bá yẹ wù wá láṣẹ lè lónà, ọmọ yàrá ni kò sí nǹkan tó kàn.
Àǹtí ẹ dá padà, ẹ dá padà, ẹ dìde, ẹ ń wúbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wúbọ̀ ẹ ṣe fẹ́ wá nà mí ni.
Jọ̀ṣọ́ kọjá nínà ni.
Tálájá, ẹ máa nà mí.
No, ṣé yàrá jẹ́ kọjá nínà ni?
Ẹ máa nà mí nínú ilé ọkọ mi.
Máa ń dùn ẹ̀.
Kò lè possible. Wà láì tàláì súnmọ́ mi làwọn ọmọ ẹgbẹ́ yín gbìn ní tẹ̀bá gbọ́ sókè. Ẹ máa nà mí nínú ilé ọkọ mi pé ẹ wá tọrọ owó tó máa inconvenient ayé mi, ẹ tún máa nà mí lé lórí. Ṣé ẹ̀ ń wá èmi ni? Ṣé àwọn tí ẹ̀ ń wá èmi ni?
Baby, calm down.
Bẹ́ẹ̀ bó ṣubú tó bébí mi. Tó bá lè sọ̀rọ̀, ìwọ ló gọ̀, èmi ò gọ̀.
Ojú kò ṣìkalẹ̀ síbẹ̀, ìyàwó ẹ̀ ó rẹ̀ wá tó sí mi lára, ó ò dẹ̀ rí nǹkan kan ṣe sí.
Ajé.
Kò sí problem, mo mọ age mi, mo mọ àwọn tí mo tó, mo dẹ̀ mọ àwọn tí mo jù lọ.
Story.
Mi ní fàgbàlagbà ara mi wọlé iwájú wọ̀ ẹ̀. Òjọ́lá ẹni tó jọlá ni o, tí ò wá ṣe bóyá jẹ́ ni níyẹn wọ̀ yìí. Ah, ọmọ ìyá mi wá ti wá ẹtì, kí ló ń ṣe ẹ́?
Ọlọ́run àwa yín tì. Tọ́ba yẹn wé mi ti bẹ́ẹ̀ ẹ máa tẹ̀lé ni.
Súwàlà, Kúnlé, ṣé òun wò mí? Tó bá bí ẹ dá, kí ni mo sọ? Tí wọ́n bá bí yàrá jẹ́ ẹ̀ dá, má jẹ́ káwa rí alert tó bá dìrọ̀ lẹ́yìn.
Tọ́ba wa bí ẹ̀dá bó ṣe sọ lóòótọ́ ẹ̀ tọ́ bí ìyá aláya pọ̀rí pọ́kú ìyá aláya gbogbo yín dá jẹ́ kó rí àlá. Jẹ́ Kẹ́mi jẹ́ kó rí àlá Kẹ́mi kò fìlì ẹ̀ lásán bẹ́ẹ̀ rárá. Wọ́ àǹtí ẹ máa wọ ẹ̀mí o.